Inú ilé mi ló wà.
Who the hell are you?
Lémi náà.
Ta ni ẹ́? Mo wá síbí. Mo bá obìnrin lọ́dọ̀ ẹ̀, ó ń ṣòṣì pẹ̀lú obìnrin. Mo dẹ̀ bínú lọ. And I was expecting you. Pé ọkùnrin tí orí ẹ̀ bá pé, as a responsible man, you pick up your phone and you will call me and you will apologize. Kí ni idiot ẹ ṣe?
Fóònù tó ra fún mi àbí? I think you're sick.
No, ṣó normal ṣá?
Àní kí ló wá ṣe nu ilé mi sẹ́?
Ṣó wà ókè ṣá? Tí mo wá ṣe níbí báyìí. Ní ilé ẹ.
Lẹ́ẹ̀kan sí, mind the way you talk to me.
Who the hell are you? Who the hell are you?
Àbújáde ó ní kí wọ́n apologize.
Yes!
Pé kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ?
For hurting me! For cheating on me! Èmi màá ní.
Kí ló ṣe? Ọ̀rẹ́ má dàkú síbí.
Bọ́lá Tító. Your ex. You must be stupid! David, orí ẹ ò pé, ó ti yá wèrè. Orí ẹ ò pé, orí ẹ ti dàrú. Ó dẹ̀ pé o ti forí, o ti fi gbálẹ̀. Èmi ní ex. Bọ́lá Tító mà ló ń bá sọ̀rọ̀. Stop it, you can never walk me out of your house.
Bọ́lá Tító.
Listen to me. You can never wọ́n bí ẹja. Èmi mà ní.
Bọ́lá Tító, leave my house this minute.
Oh, tó bẹ́ẹ̀ tẹ̀. Lẹ́mi jáde.
Àti jáde kúrò mi.